Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ultimate Vox TV. Ẹ kú bójú ọjọ́ ti rí, ọdẹ òdùn bí tẹ́ ẹ bá ti gbóhùn mi, tẹ́ ẹ sì rí ojú àlejò tí mo gbé wá, ẹ ti mọ̀ wípé orí ètò Gbàgede Ìmọ̀ náà lẹ́jà sí. Ọlọ́gbọ́n dorí ẹja mú kan tún ti wà lórí ìkàlẹ̀ pẹ̀lú mi lónìí, tájọ mọ́ pokíní ọ̀hún papọ̀. Kí lorúkọ yín? Ìlú wo lẹ ti wá? Àti wípé ìlú wo lẹ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣe, olóòtú. Orúkọ mi ni Adékúnlé Daniel Babalọlá. Ọmọ bíbí ìlú Àkúrẹ́ ni mí ní ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n ìlú Èkó ni a bí mi sí, ní Ìfàkọ̀ Ìjàyè, ní agbègbè kan tí à ń pè ní Ìsàlẹ̀ Ìjú ní Ìfàkọ̀ Ìjàyè. Ibẹ̀ ni a bí mi sí. Ibẹ̀ ni a ti ṣe kékeré kí a tó fi agbègbè yẹn sílẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́, ìlú Ògùn State, ní ibì kan tá à ń pè ní Ọláǹbẹ, ibẹ̀ ni mò ń gbé.
Ẹ ṣeun. Ó túmọ̀ sí wípé ọmọ Yorùbá àtàtà ní ẹ, kì í ṣe àdàmọ̀dì Yorùbá.
Bẹ́ẹ̀ni, ọmọ ìjìnlẹ̀ Yorùbá ni mí.
Ìjìnlẹ̀ Yorùbá. Lórí ètò Gbàgede Ìmọ̀, à ń fi ètò yìí ṣe àtìlẹ́yìn fún àṣà Yorùbá àti láti ṣe àkójọpọ̀ ẹwà èdè wa tó ti sọnù. Mo lérò pé ẹ ó tẹ̀lé àwọn ìlànà à ń tẹ̀lé tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Pàápàá jùlọ nípa dídáhùn ìbéèrè mi láì fi èdè Gẹ̀ẹ́sì kún tàbí èdè mìíràn.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Ẹ jẹ́ n kọ́kọ́ bi léèrè ìbéèrè àkọ́kọ́. Ní ìlú Ìlọrin, ọba tí wọ́n ń jẹ ń bẹ̀, kí lorúkọ tí wọ́n ń pè é?
Ní ìlú Ìlọrin, ọba ẹ̀sìn ni ọba wọn ní ìlú Ìlọrin. Kí ni mo ti fẹ́ forúkọ ọba wọn ṣe o? Ọba ẹ̀sìn ni ọba wọn. Ó há díẹ̀.
Ó pakasọ.
Ó há díẹ̀.
Ẹ jẹ́ ń sí yín ní pẹ́rẹ́ ìpàkọ́ o. Kábíyèsí ọba aládé, wọ́n á máa pe àwọn kan ní kábíyèsí aláyélúwà. Ṣé ẹ mọ̀ wípé Arómọláràn ni wọ́n ń pe tilẹ̀ Ìjẹ̀ṣà? Ṣé ẹ mọ̀ wípé Ọwá òun náà ń pe Tóbòkun? Àtáọ̀jà òun lọ́ba Òṣogbo. Kí lorúkọ oyè tí wọ́n ń pe ọba Ìlọrin?
Ẹ ràn wá lọ́wọ́, olóòtú. Ó há díẹ̀.
Sùlù Gàǹbàrí, Emir.
Àbí ká sọ pé ìdáhùn ẹ̀ ò sí nínú gbogbo ohun tí mo kọ sílẹ̀ yìí?
Emir, ìdáhùn ẹ̀ wà ńbẹ̀. Emir ni ọba ẹ̀sìn.
Ẹ ṣe sọ pé ẹ yẹ Sùlù Gàmbàrí, ẹ yẹ̀ wò dáadáa.
Emir yẹn ni ó fẹ́ jẹ́ orúkọ tí ó tọ̀ka jù ní Ìlọrin tí a máa ń gbọ́.
N ò ṣe bí ẹni tó fẹ́ ṣì yín lọ́nà, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ pinnu lórí ìdáhùn yín dáadáa kó tó di wípé ẹ ó fún mi ní ìdáhùn tó dá yín lójú jù.
Emir dá mi lójú.
Kí ni ìyàtọ̀ tó wà láàrin Sùlù Gàmbàrí àti Emir?
Mo lérò pé ìyàtọ̀ wọn ní orúkọ àti èdè tá a fi pè é. Ọ̀nà kan náà ni àwọn méjèèjì fẹ́rẹ̀ gbà.
Kò rí bẹ́ẹ̀. Ìyàtọ̀ wà láàrin Sùlù Gàmbàrí àti Emir. Ẹ kọ́kọ́ mú ìbéèrè yín kẹ́ ẹjọ́ dájú, èwo lẹ mú nínú méjèèjì?
Emir yẹn ni mo mú.
Ẹ sì wà lórí pé Emir ni wọ́n ń pe orúkọ ọba tí wọ́n fi ń jẹ ní ìlú Ìlọrin.
Ìyẹn máa ń dún ní etí mi dáadáa ju Sùlù Gàmbàrí lọ.
Sùlù Gàmbàrí orúkọ èèyàn ni. Bóyá Emir ni àbí Emir kọ́, ẹ já fi eléyìí lẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ ètò yìí kó bá wa sọ sábẹ́ comment section. Ṣé ẹ sì nífẹ̀ẹ́ àti tẹ̀síwájú lórí ètò yìí?
Ó yá, àfihàn.
Ẹ jẹ́ ń bi léèrè béèrè kan. Nínú àṣà ilẹ̀ Yorùbá, bí a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọkùnrin, ọjọ́ kelòó ni wọ́n máa ń kó jáde?
Ní àṣà Yorùbá tí ó dá mi lójú tí mo mọ̀, èmi lérò pé àti ọmọkùnrin àti ọmọbìnrin, ọjọ́ kẹjọ náà ni ìsọmọlórúkọ. Torí ohun tó ń dún ní etí gbogbo wa láti kékeré tá a fi dàgbà ni pé a fẹ́ ṣe ìkómọ àbí ìkójáde ní ìjọ kẹjọ tí a bá bímọ.
Ìdí pàtàkì rèé tá a fi gbé ètò yìí kalẹ̀. Púpọ̀ nínú ohun tá à ń pè ní àṣà Yorùbá lásìkò yìí, òun ni kì í ṣe àṣà Yorùbá, torí wípé àwọn bàbá wa wọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà lo ìgbésí ayé wọn kó tó di pé ọ̀làjú dé, kó tó di wípé àwa kó àṣà òyìnbó papọ̀ mọ́ àṣà wa. Ní ilẹ̀ Yorùbá, bí a bá bí ọmọbìnrin, ó ní iye ọjọ́ tọmọbìnrin ó lò níyẹ̀wò kó tó di pé wọ́n ó kó jáde. Ọjọ́ ìkómọjáde, ọjọ́ náà ni wọ́n ń fọmọ lórúkọ. Bó bá jẹ́ pé ọmọkùnrin ni, ó ní ọjọ́ tí wọ́n ń kó jáde. Bó bá wá jẹ́ ìbejì tí àwọn méjèèjì jọ jẹ́ ọkùnrin, ó ní ọjọ́ tí wọ́n ń kó jáde. Bó bá wá jẹ́ ìbejì táwọn méjèèjì jọ jẹ́ obìnrin, ó ní ọjọ́ tí wọ́n ń kó wọn jáde. Bó bá wá jẹ́ ìbejì tí kan jẹ́ ọkùnrin tí kan jẹ́ obìnrin, ó ní ọjọ́ tí wọ́n tún ń kóró ọmọ bẹ́ẹ̀ jáde. Bí àwọn bàbá wa ṣe fi ìlànà rẹ̀ lélẹ̀ rèé. Ǹjẹ́ tí ẹ mọ̀ gbogbo eléyìí rárá tẹ́lẹ̀?
Ah, ó ṣàjèjì létí mi. Mo lérò pé mo ṣẹ̀ Fún ìgbà àkọ́kọ́, bẹ́ẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́. Kí òye yín kó bàa lè kún sí i àti fún àǹfààní gbogbo àwọn tí ń wò wá pátápátá nílé lóko jákèjádò ilẹ̀ tá a wà yìí. Ẹ jẹ́ ẹ máa yànnàná ọ̀rọ̀ ọ̀hún fún yín kẹ́ ẹ sì máa mú un lẹ́yọ kọ̀ọ̀kan. Ọmọkùnrin, ọjọ́ kẹsàn-án tí ìyá rẹ̀ bá ti bí ni wọ́n ń kó o jáde o. Ọmọbìnrin, ọjọ́ kẹjọ ni wọ́n ń kó o jáde. Bó bá wá jẹ́ ìbejì tó jẹ́ ọkùnrin méjì, ọjọ́ kẹsàn-án ni wọ́n ń kórú wọn jáde. Bó bá wá jẹ́ ìbejì tó jẹ́ obìnrin méjì, ọjọ́ kẹjọ ni wọ́n kó àwọn náà jáde. Bó bá wá jẹ́ ìbejì tó jẹ́ ọkùnrin kan, obìnrin kan, ọjọ́ kẹjọ ni wọ́n ń kó wọn jáde. Wọ́n fi sí àárín, kò ní fì síwájú, kò sì ní fì sẹ́yìn. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá létò bí wọ́n ṣe ń lo ìgbésí ayé wọn?
Bẹ́ẹ̀.
Ìbéèrè kẹta, inú mi ó dùn tẹ́ ẹ bá lè mọ̀ dáadáa. Lábẹ́ àṣà ìsọmọlórúkọ náà ni ìbéèrè yìí wà. Ọmọ tí wọ́n ń pè ní Ọ̀kẹ́. Kí ni ìdí tí wọ́n fi ń perú ọmọ bẹ́ẹ̀ lórúkọ náà?
Ọ̀kẹ́. Ṣé ń ṣe ọ̀kẹ́ ni ọmọ tí ó gbé ibi kọ́rùn wáyé? Irọ́, ọmọ tí ó wà nínú àpò ni wọ́n ń pè ní ọ̀kẹ́.
Ọmọ tó wà nínú àpò náà ń pè ní ọ̀kẹ́. Ẹ jẹ́ n fún yín láǹfààní láti mú kan sí i.
Torí ọmọ tó mú ẹsẹ̀ wáyé kì í ṣe ọ̀kẹ́.
Ẹ láǹfààní láti dáhùn lẹ́ẹ̀kan sí i.
Ìdáhùn yẹn wà láàárín ọmọ tí ó gbé ibi kọ́rùn àtọmọ tí ó wà nínú àpò.
Ọmọ tó gbébi kọ́rùn àti èyí tó wà nínú àpò. Èwo gangan gan ni ìdáhùn yín nínú méjèèjì?
Ọkàn mi fẹ́rẹ̀ ń ṣe kámi-kàmi-kámi lọ́nà méjèèjì, àmọ́ màá fẹ́ dúró ti ọmọ tí ó wà nínú àpò.
Ṣé pé ohun tẹ́ ẹ̀ ń fi yé wa ní ìsìn ni wípé ọmọ tó wà nínú àpò ni wọ́n ń pè ní ọ̀kẹ́?
Ó jọ bẹ́ẹ̀.
Ọmọ tó gbébi kọ́rùn, ẹ ṣe fojú sùnùkùn wò yìí ń dáadáa.
Irọ́, èyí tó wà nínú àpò ni ẹ̀mí mi ń tọ́ka sí.
Tó bá jẹ́ pé ọmọ tó gbé ibi kọ́rùn lẹ mú, ẹ bá ṣì. Ọmọ tó wà nínú àpò gangan gan òun ni wọ́n ń pè ní ọ̀kẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n máa ń pe ọmọ kan ní Olúgbòdì. Ẹ tí ì gbọ́ rí.
Ó ṣe bákan, mi ò rò pé mo tí ì gbọ́ Olúgbòdì rí.
Wọ́n ń pe ọmọ kan ní Olúgbòdì, ẹ gbọ́ rí?
Mi ò gbọ́ rí.
Ẹ já ṣe kinní ọ̀hún báyìí.
N ò fẹ́ kí gbogbo ìmọ̀ yìí kó máa wá látọ̀dọ̀ tèmi nìkan. Mo fẹ́ kí n máa fi àyè lẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ ìkànnì yìí káwọn náà lè ráàyè dá sétò. Lábẹ́ comment section, ẹni bá lóore ọ̀fẹ́ láti tẹ̀ ẹ́ síbẹ̀ kó ṣàlàyé fún wa irú ọmọ tí wọ́n ń pè ní Olúgbòdì nílẹ̀ Yorùbá. Ẹ já tẹ̀síwájú.
Ó yá, olóòtú.
Nínú àwọn èèyàn wọ̀nyí, ta ni jagunjagun ní ilẹ̀ Yorùbá? Mọ́remí Àjàsorò, Tìmì Àgbàlé àti Bùkọ́lá Sàràkí.
Ta ni jagunjagun nínú wọn àbí?
Bẹ́ẹ̀ ni.
Mọ́remí Àjàsorò ni jagunjagun, torí mo rò pé mo ka díẹ̀ nípa ìtàn rẹ̀ nígbà kan tó fẹ́rẹ̀ jọ mọ́ ọ̀rọ̀ ó ṣe òkè kò ṣe òkè ní ìlú Ifẹ̀. Ìtàn yẹn ti ṣe díẹ̀, ó ti pẹ́ tí mo ti kà á, àmọ́ Mọ́remí Àjàsorò ni. Bùkọ́lá Sàràkí ẹ̀yẹn, gbogbo àwa ènìyàn ló mọ̀ pé Bùkọ́lá Sàràkí lára àwọn olóṣèlú ni. Ẹnì kejì yẹn mi rò pé mo fẹ́rẹ̀ gbọ́ orúkọ rẹ̀.
Tìmì Àgbàlé.
Tìmì Àgbàlé yẹn náà ni mi ò fi bẹ́ẹ̀ gbórúkọ àbí Mọ́remí, ṣùgbọ́n Mọ́remí jagunjagun ni.
Ẹ gbọ́ Tìmì Àgbàlé rí?
Mi gbọ́ nípa ọ̀rọ̀ rẹ̀ rí.
Ǹjẹ́ ìdáhùn yín sí ìbéèrè yìí dá yín lójú?
Bẹ́ẹ̀ni, ó dá mi lójú.
Kí ló dé tẹ̀ fi mú Tìmì Àgbàlé?
Nítorí pé orúkọ rẹ̀ yẹn kò ṣe bẹ́ẹ̀ lu aago létí mi, àmọ́ mo ti ka díẹ̀ ní àwọn ọdún kan sẹ́yìn nípa Mọ́remí. Ó dá mi lójú, Mọ́remí Àjàsorò.
Kí lẹ kà nípa Mọ́remí tó fi dá yín lójú wípé Mọ́remí wà nínú àwọn jagunjagun ní ilẹ̀ Yorùbá?
Ọ̀rọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ Ifẹ̀ àti àwọn ládéládé Ifẹ̀ àti àwọn tí ó ti tẹ ìlú Yorùbá dó ni mo kà ní àwọn ọdún yẹn sẹ́yìn, ó ti pẹ́ o. Àmọ́ Mọ́remí Àjàsorò yẹn wà lára àwọn ìtàn tí mo kà tó dá mi lójú pé ó jagunjagun ló fẹ́rẹ̀ jẹ́, jagunjagun ni.
Tó bá jẹ́ wípé Tìmì Àgbàlé lẹ mú,
Bẹ́ẹ̀ni lójú.
A jẹ́ pé ẹ ti gba ìbéèrè mi, ṣùgbọ́n Mọ́remí tẹ́ ẹ mú, ẹ ò gba ìbéèrè mi rárá. Ọ̀tọ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó sọ Mọ́remí di akọni èèyàn àti èèyàn mánigbàgbé nínú ìtàn Yorùbá. Ibẹ̀ kọ́ ni mò ń lọ lónìí, ṣùgbọ́n tó bá dọjọ́ míì tí ń bá láǹfààní àti yabẹ̀, wọ́n yànnàná rẹ̀ fún gbogbo ọmọ Oòduà pátápátá àti àwọn olólùfẹ́ ìkànnì tá a wà yìí. Ìbéèrè mi lẹ́ni ni wípé èwo ni jagunjagun nínú àwọn tí mo dárúkọ yìí? Tìmì Àgbàlé, tó bá fẹ́ pè é jálẹ̀jálẹ̀ tí wọ́n fẹ́ foríkì rẹ̀ mọ́, òun ni wọ́n máa ń sọ wípé ọlọ́fà iná, Tìmì Àgbàlé ọlọ́fà iná.
Mo ti Ọlọ́fà Iná dáadáa.
N ò fẹ́ fún yín ní n ò fẹ́ sìn yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ lórí rẹ̀ ni ò jẹ́ ń pè kanlẹ̀. Tìmì Àgbàlé Ọlọ́fà Iná. Ẹdẹ ní Tìmì Àgbàlé wà, ìkan nínú àwọn jagunjagun ní ìlú Ẹdẹ ni. Wọ́n lè kọ̀tàn ìlú Ẹdẹ, wọ́n bá fi kọ ìlà kìíní, ìlà kejì, wọ́n gbọ́dọ̀ dárúkọ Tìmì Àgbàlé. Bí ìbéèrè ọ̀hún ṣe rí lápá àbí tá a wà náà.
Ó dáa.
Ǹjẹ́ á tẹ̀síwájú àbí?
Ó yá, ẹ jáde ṣe ńlẹ̀.
Ẹ jẹ́ ń bi yín léèrè léyìí kí n sì sin yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ kí ìdáhùn ìbéèrè ọ̀hún kó lè rọrùn fún yín. Ní ọdún wo ni ìjọba alágbádá bẹ̀rẹ̀ ní ilẹ̀ wa Nàìjíríà tá a wà yìí? 1979, 1997, 1999, 2001. Èwo ni ìdáhùn?
Ó yá. Ah, ìdáhùn rẹ̀ ni, ẹ bá mi tún àwọn ọdún yẹn dárúkọ. 1970, okay. Shall we? Ẹ bá mi tún àwọn ọdún yẹn dárúkọ. 1970.
1979, 1997, 1999, 2000.
Okay.
Ìbéèrè mi ni wípé ọdún wo ni ìjọba Nàìjíríà bẹ̀rẹ̀ ìjọba alágbádá?
90, ìdáhùn yẹn wà láàárín 1999, 1997 àti 1999 nítorí mo rántí pé mo ti gbọ́njú díẹ̀ náà nígbà yẹn tí a ti bẹ̀rẹ̀, tá a ti kúrò ní ayé ológun. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ ń ṣe báyìí kó ba lè rọrùn fún mi. 1997 wà nú àwọn ọdún yẹn, àbí? 1997, 1997, 1999, 1999, 1997.
1997. Ǹjẹ́ ó dá yín lójú?
Ọkàn mi rọ̀ mọ́.
Bí a bá fi ìdánilójú yín sórí gbèdéke, ṣé ìdá 70 ni àbí 100 gẹ́rẹ́gẹ́?
Bí n bá kó 100, ó yẹ ń kó 70 ìlàjì rẹ̀.
Tó bá jẹ́ wípé ẹ mú 1999, ẹ jẹ́ ń fi ìdáhùn yẹn sílẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, ẹ bá ń fi sábẹ́ comment section. Ẹ wò ó, a ní rí jù báyìí lọ lórí ètò Gbàgede Ìmọ̀ pẹ̀lú èmi ọmọ yín Àrẹ̀mú Olúwadámiláre Lórí ìkànnì Ultimate Folk TV, àlejò mi tí mo ní lónìí, àwọn náà ni
Adékúnlé Daniel Babalọ́lá.
Adékúnlé Daniel Babalọ́lá. Bó bá yẹ pé ẹ̀yin náà wá jẹ́ ọmọ Yorùbá àtàtà tẹ́ ẹ sì ní ìmọ̀ àti òye tó pọ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí nípa fífi àtẹ̀ránṣẹ́ sí nọ́mbà tẹ̀ ń wò lójú fọ́nrán yìí. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé tẹ̀ ń wò wá. Ojú àtetí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, kò sì ní fọ́ lọ́lá Elédùmarè ọba aláṣẹ. Ire lójú owó ń rí o, ire kàbìtì la ó máa rí.